Ẹ káàsán o nílé lóko, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jákèjádò àgbáyé. Orúkọ mi ni Ọlábísí Adédìjì. Orúkọ mi ni Ọlábísí Adédìjì, ìyá Yorùbá. Ṣáájú, ẹ jẹ́ ká sọ déètì òní. Déètì òní ni ọjọ́ 1 oṣù Ọ̀pẹ 2024, ọjọ́ àkọ́kọ́ nínú oṣù tó kẹ́yìn ọdún. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáyé òun ni wípé Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ̀ fún gbogbo wa. Tá bá ń gun àkàbà, tá à ń sọ wípé ọdún yìí o, ìpele 12 ló ní. Ìpele tó kẹ́yìn òun náà ni gbogbo wa ti gbé ẹsẹ̀ lé lónìí. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní tó bá wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ àti àlàáfíà á pẹ̀lú wa. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ òun náà ni a ó fi parí oṣù yìí. Gbogbo ohun tó ń mí àti eléyìí tí ò mí tá a kó wọnú ọdún yìí láyọ̀ àti àlàáfíà, láyọ̀ àti àlàáfíà náà la máa kó wọn jáde kúrò nínú ọdún yìí. December, oṣù Ọ̀pẹ, kò ní di gbogbo wa mọ́ ẹrù lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo wá gbà á ládùúrà fún ẹ àtiwọ́ tó ń wò mí àti èmi olùkọ́, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè àti rí ẹ̀ẹ̀rùn ọdún yìí, ẹ̀ẹ̀rùn ọdún tó ń bọ̀ wọn ò ní ṣe é lẹ́yìn wa tọmọtọmọ. Àmín àṣẹ. Lónìí, mo fẹ́ kọ́ wa ní ohun tí a pè ní ìgbàgbọ́ Yorùbá nínú Elédùmarè. Ìgbàgbọ́ àwọn Yorùbá nínú Elédùmarè ó fi ìdí múlẹ̀ nínú orúkọ tí àwọn Yorùbá máa ń pè é. Oríṣiríṣi orúkọ ni àwọn Yorùbá máa ń pè ọba adániwáyé. Àwọn orúkọ yìí dẹ̀ máa ń ní ìtumọ̀ gidi tó jẹ́ wípé ó máa ń fi ìgbàgbọ́ wa hàn, ó máa ń sọ bóyá ohun tí à ń là kọjá tí Ọlọ́run wá gbé wa borí. Ìgbàgbọ́ Yorùbá nípa Elédùmarè ó fi ìdí múlẹ̀ ṣinṣin nínú orúkọ tí àwọn Yorùbá ń pè ọba adániwáyé. Fún àpẹẹrẹ, olùgbèjà. Olùgbèjà, Yorùbá máa pe Ọlọ́run ní olùgbèjà. Olùgbèjà, ọba tó ń gbèjà wa nígbà tí gbogbo ogun àbí nǹkan kí nǹkan bá ṣẹlẹ̀, ọba tó ń gbè wá níjà. A máa pe Yorùbá ní, a máa pe Ọlọ́run ní olùpèsè, ọba tó ń pèsè, tó ń bá ìní wa pàdé. A máa pe Elédùmarè ní olùdáǹdè. Olùdáǹdè, bóyá ẹni tó ti wà nínú ìdè ọjọ́ pípẹ́ àbẹ́ni tó ń la aburú kan kọjá, Ọlọ́run wá mú un tó wá borí rẹ̀. Yorùbá máa pe irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n wá ní à Ọlọ́run olùdáǹdè. A máa pe Elédùmarè ní akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, nítorí wípé òun lọ́ba tó dá ayé, òun lọ́ba tó dá ọ̀run. A máa pe Elédùmarè ní ọba mi abetílukára bí ajere, ọba mi gbogbo ara kìkì etí. Ìtumọ̀ ìdí tí a fi ń pe Ọlọ́run bẹ́ẹ̀ ni wípé bí ènìyàn ti pọ̀ tó lórílẹ̀‐èdè àgbáyé, gbogbo ènìyàn á máa ké pé, ogunlọ́gọ̀ ènìyàn á máa pe Ọlọ́run ní àkókò kan náà, ó sì ń gbọ́, ó sì ń dá wa lóhùn. Ìdí rèé tá a fi ń pè é ní ọba betílukára bí ajere. Ó túmọ̀ sí wípé ọba tó ní etí ní gbogbo ara. Wọ́n á máa pe Ọlọ́run ní ọ̀gbàmùgbámú ojú ọ̀run tí ò ṣeé gbámú. Ìtumọ̀ eléyìí ni wípé kò tíì sí alágbára kankan tó lè gbá Ọlọ́run mú àbí tó lè borí rẹ̀. Ọ̀gbàmùgbámú ojú ọ̀run tí kò ṣeé gbámú. A máa pè é ní àrí ìró àlá. A máa pe Elédùmarè ní àrí ìró àlá. Kí ni ìtumọ̀ àrí ìró àlá? Ọba tá à ń rí lójú àlá tó ń fara hàn, ṣùgbọ́n tó o jí tó ò lè sọ wípé ní pàtó ẹni dúdú ni Olódùmarè, èèyàn pupa ni, ẹni kúkúrú ni, ẹni gíga ni. Òun ni a ṣe ń pè ní àrí ìró àlá. Wọ́n á máa pe ọba mi òkè ní aṣíwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀. Wọ́n á máa pè é ní ọ̀tún ogun, òsì ogun. Ìdí tí a fi ń pe Elédùmarè ní eléyìí ni wípé òun ni ọba tó ń mú ní gbogbo àwọn ènìyàn, bóyá wọ́n lọ sójú ogun láyé àtijọ́, wọn á ní Ọlọ́run tó ń ṣáájú wọn lọ sógun. Ẹ jẹ́ ká wo ìdí eléyìí nínú ìtàn gan nínú Bíbélì. A rí ẹnìkan tí jẹ́ wípé wọ́n kọjú ogun sí, tí Olódùmarè sì sọ fún pé kó má kó irinṣẹ́ kankan lọ, ṣùgbọ́n kó kọrin yìn òun. Ọlọ́run sì fi ogun ẹ̀yìn jà wọ́n. Orin lásán náà kọ, ṣùgbọ́n àwọn ọ̀tá wọn kọjú síra wọn. Ọlọ́run ni ọba tó ń ṣíwájú ogun, tó ń kẹ́yìn ogun, òun lọ́ba tó ń gbógun mì lódindi. À ń pe Elédùmarè ní òwò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. À ń pe Ọlọ́run ní ajagun má fi tìbọn ṣe.
Ìdí tí Yorùbá fi ń pe Elédùmarè ní ajagun má fi tìbọn ṣe ni wípé Elédùmarè nìkan ni ẹni tó ń lọ sójú ogun, tó ń jagun, tí kì í sì lo ìbọn. Kò nílò ìbọn rárá. Alágbára ayé a máa lọ sójú ogun, àwọn jagunjagun ayé, wọ́n á kóbọn, wọ́n á kó ikọ̀, wọ́n á kó àdá. Elédùmarè ò mà nílò gbogbo eléyìí láti ṣẹ́gun. Ọ̀rọ̀ kan ṣoṣo péré ni. Oríṣiríṣi orúkọ ni àwọn Yorùbá ń pe Elédùmarè. A tún máa pe Elédùmarè ní àdàgbàmátẹ̀pá, àdàgbàmápàrọ̀ oyè. Ìtumọ̀ eléyìí ni wípé Ọlọ́run ọba ló ti wà ní àtètèkọ́ṣe, ó sì ń bẹ títí di àkókò yìí. Bó wá ṣe dàgbà tó yẹn, kò mà tẹ̀pa. Àwa ẹlẹ́ran ara, ó níbi tá a máa dàgbà dé tí á di wípé egungun a máa tẹ̀, a máa wá rìn kùjẹ́ kùjẹ́ kùjẹ́. Gbogbo ibi tá a ti fò lọ ní kékeré, tá a lè sáré sókè sáré sódò sí, ó níbi tí ọjọ́ orí máa gbé e dé tó jẹ́ wípé àgbàlagbà a máa rọra rìn kújẹ́ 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 kújẹ́, a máa rọra tẹlẹ̀ ṣóó ṣóò ṣóó. Tẹlẹ́dùmarè ò rí bẹ́ẹ̀. Bí Elédùmarè ti dàgbà tó, kò tẹ̀pá, kò sì pààrọ̀ oyè. Ọba mi òkè nìkan ni ọba tó yẹ ká máa pè ní kábíọ́ọ̀sí. Gbogbo ọba aládé ilé ayé tá à ń pè ní kábíyèsí, òun ni ọba ńlá tó ń gbàdọ̀bálẹ̀ wọn, nítorí wípé kí ni, ẹnìkan sì lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, ṣùgbọ́n kò sí ẹni tá a bí nínú obìnrin, ó ń bẹ ni tàbó ti lọ. Ntí mo mean, ìtumọ̀ tí mò ń sọ nípa ó ti lọ ni wípé ó ti papòdà, ó ti rèwàlẹ̀ àṣà. Ó ń bẹ láyé ni, ó ti rèwàlẹ̀ àṣà ni. Kò sí ẹnikẹ́ni tá a bí tó lè yẹ Elédùmarè lọ́wọ́ wò. Gbogbo ohun tọ́lọ́run bá ti sọ, àṣẹ́gun ni. Ọba mi òkè, òun ni à ń pè ní alèwí lè ṣe, alèṣe lè wí. Alèwí lè ṣe, nítorí wípé ohun tó bá sọ pé òun máa ṣe, á ṣe é. Alèṣe lè wí torí wípé ohun tó máa ṣe, á wí, á sì ṣe é. Ọlọ́run ọba, òun ni à ń pè ní arúgbó ọjọ́. Arúgbó ọjọ́, ó ti wà ní àtètèkọ́ṣe, ó sì ń bẹ títí di àkókò yìí. Òun ni ẹni ìṣáájú, òun ni ẹni ìkẹyìn. Òun ni ẹni ìṣáájú, òun ni ẹni ìkẹyìn. Kí ni ìtumọ̀ eléyìí? Ẹ má jẹ́ á gbàgbé wípé Ọlọ́run ọba ló ti wà ṣáájú ohun gbogbo. Ó wà kí ayé tó bẹ. Kó tó di wípé ayé bẹ̀rẹ̀ sí ní wà ní Ọlọ́run ti ń wà. Ọlọ́run ọba ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí ayé ń jẹ́ ayé. Nígbà tí ayé ò bá tún wá ní jẹ́ ayé mọ́, nígbà tí ayé bá kásẹ̀ táyé parẹ́, Ọlọ́run ọba ló tún sì máa máa bẹ. Oríṣiríṣi orúkọ ni àwọn Yorùbá ń pe Elédùmarè. Ìgbàgbọ́ mi lọ́sàn-án yìí òun ni wípé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan, gbogbo wa la ti mọ ìtumọ̀ àwọn orúkọ kọ̀ọ̀kan tí a máa ń gbọ́ tí wọ́n ń pe Elédùmarè. Yorùbá tún máa pe Elédùmarè ní ọba tó ń báni lálejò, tó ń wá ohun tó nílé máa jẹ. Ọba mi òkè, ọba alára àgbàyídá, òbíríǹtí, ọba tó ń pa ọjọ́ ikú dà sí ìyè, yáágbóyáájù ọkùnrin ogun, ẹ̀rù jẹ̀jẹ̀, ẹkùn ọkọ Fáráò, Olúwa Ọlọ́run, oríṣiríṣi orúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni à ń pe Elédùmarè ní èdè Yorùbá. Mo ní ìgbàgbọ́ pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kan gbámú nínú ohun tí a kọ́ nínú yàrá ìkàwé yìí lónìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlábísí Adédìjì, ìyá Yorùbá, olùkọ́ yín, ìyá Yorùbá. Ẹ wá fẹ́ kọ́ ọmọ yín ní èdè Yorùbá ni, ẹ fẹ́ kó máa wá ká máa kọ́ nílé, private lesson, ẹ fẹ́ ká máa wá bá yín nílé, ẹ fẹ́ ká kọ́ lórí ẹ̀rọ ayélujára nípa lílo ẹ̀rọ ayárabíàṣá, online classes with the use of internet, a wà níbẹ̀. Àwa kọ́, Ọlọ́run ni. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa rí lórí ẹ̀rọ yín. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọlábísí Adédìjì. Lẹ́ẹ̀kan sí, mo gbà á ládùúrà fún wa, ọdún ayọ̀ ni gbogbo wa máa ṣe. Ire o, ẹ ṣeun gan, mo dúpẹ́.